Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní abẹ́ igi kan ni mo mu gàrí pẹ̀lú kúlíkúlí, mo bá sùn lọ. Mo bá lọ Ọlọ́run, mo bá lálàá. Lójú àlá mi yẹn, mo wá rí ẹ wá ní, "Ah, onílé, àbúrò mi dáadáa." Mo ní, "Ah, bọ̀dá mi." Lẹ bá ní
O ti wo ṣé kìí ṣe o ti wo fíìmù kò tọrọ jù?
Mi ìwo fíìmù. Lẹ bá ní, "Ah, àbúrò mi dáadáa, báwo ni òun?" Mo ní, "Dáadáa ní sà." Lẹ bá ní à pé àfi kí n fẹ́ yàwó, pé ẹ̀nà ọmọ kan tẹ́ fẹ́ fún mi. Báwo pé bọ̀dá mi, kí n fẹ́ yàwó báwo, pé pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń
Ṣé ṣúgà wà ní gàrí yẹn ni?
Náà kò ní ṣúgà, ó kan gàrí Ìjẹ̀bú ni, gàrí Ìjẹ̀bú ni, kò ń fi bẹ́ẹ̀ ní ìdí
Bóyá torí kò fi ṣúgà sí ló ṣe ń làlàkàlà.
Ah, ẹ máa gbọ́ ni mo bá ṣáà ní, "Ah, bọ́dá mi, àní mi ìṣègbéyàwó." Lẹ́ bá ní rárá, pé kí la fi dá Single Connect lẹ̀, pé àbúrò mi, àní kò fẹ́ yàwó sẹ́. N bá wò pé ah, mi lè kọ̀rọ̀ sí ẹ̀gbọ́n mi lẹ́nu o. Mo bá fẹ́ yàwó yìí, la bá ṣe wedding, la bá fi lé pọtí.
Ó fẹ́ yàwó.
Ah, mo gbọ́dọ̀ gbà sí yín lẹ́nu, ṣe máa bá mi sọ̀rọ̀ tí ni.
Ah, truth or dare?
Ah, mò ń bọ̀ ń bẹ́ o, Sister Debbie, ẹ máa wo, mo dẹ̀ fẹ́ kí Làgàtà náà, Làgàtà má gbèsè yín ẹ̀gbọ́n wa o, kó má dẹ̀ gbèsè yín mi náà, bó bá yẹ rí ni kò sọ o.
I'll share my fish.
So Lẹ́bá ní àìpé kí n má worry o, àbúrò mi, ẹ dẹ̀ support mi fún gbéyàwó yẹn, ó lárinrin, ẹ pé àwọn èèyàn, kódà Làgàtà wá, Sister Debbie gan wá, àwọn ló ṣe opening prayer. Ah, bọ̀dá mi á máa náwó gan.
Mi ò ká mi ò ká ní Deuteronomy.
Tèmi náà gbá Tẹ́mi irọ́ ẹ̀ka ẹ̀ ekéṣù lẹ̀ka ń bẹ̀ ekéṣù. Tẹ́mi náà gba loan tí mo náwó ní ìyàwó bá ní òun fẹ́ lọ, òun fẹ́ ṣeré lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun o. N bá ní à ṣe ìyàwó tá ẹ̀ṣẹ̀ fẹ́ nígbà tí òun ṣe pé nu prison la fẹ́ sí, ẹjẹ́ ó ṣeré lọ, ẹjẹ́ ó náwó, bọ̀dá mi kó náwó sí wa lọ́rùn. Níyàwó bá lọ.
Ta ló àti fíìmù?
Ló bá kò ń ṣe fíìmù àlá ni, abẹ́ igi mo sùn sí. Bí mo yẹn mu gàrí tán, even abọ́ tí mo fi mu gàrí gan wà lẹ́gbẹ̀ẹ́ mi, mi tí ì ṣàn. Nǹkan tó ká mi lára, mo sì ń bọ̀ ń bẹ́ o, toró ní nǹkan tó ká mi lára, bọ̀dá mi, mo sì ń bọ̀ ń bẹ́ o. Ní ìyàwó bá ṣeré lọ, ló bá di ọwọ́ ìrọ̀lẹ́ pátápátá, ìyàwó bá dé, ló bá ní, "Ah, honey, I had fun, I had a good time." Inú mi bá ń dùn, mo bá ní, "Ah," mo ní, "No, ah, nǹkan tí èèyàn bá fi owó rà, tí èèyàn bá fowó ròyìn, ó gbọ́dọ̀ kọ lójú." Ní ó bá dé, ló bá ní à pé àwọn ní oríṣi, àwọn play oríṣiríṣi game. Ibẹ̀ ni mo ti wá wò pé ẹ play oríṣiríṣi game báwo? Ó yá, come and tell me the kind of game tí ẹ play. Ló bá ní, "We play truth or." Bí mo ṣe tají nìyẹn, mi gbọ́ ìkan tó kù, truth or.
Ó gbọ́ díẹ̀.
Nígbà tó dẹ̀ ń sọ fún mi, nígbà tó ń sọ̀rọ̀ yẹn fún mi, tó ní truth or, ẹ wà lẹ́gbẹ̀ẹ́ mi. So bí mo ṣe tají ni mo ní, no, mo gbọ́dọ̀ wá bí yín nǹkan tó sọ last, bọ̀dá mi, torí mi ì nígbà o, tó bá lọ jẹ́ truth or dare ni, bọ̀dá mi, gbogbo owó tá a ná, ó máa dá padà o. Òun ni mo ní kí wá bá yín fún o.
Ìgbà ilé ta Ni ilé ta ni wọ́n lọ nígbà yẹn?
Ó gbọ́dọ̀ dá.
Ilé ṣé ilé ọ̀rẹ́ yín ni wọ́n lọ?
Wọ́n kàn náwọn òun fẹ́ ṣeré lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun ni, mi ì mọ bó ṣe sọ̀rọ̀ truth or. Mo bá tají, sásìkò yẹn náà ló yẹ kí n tají ni mo ní à mo gbọ́dọ̀ bá bọ́dà láti sọ̀rọ̀, torí ẹ̀gbọ́n mi ló ní kí n fẹ́ nígbà tó dẹ̀ ń sọ, tó ń sọ truth or fún mi náà.
Àwọn tí wọn ò tí ì ṣe doggy bẹ́ẹ̀, bí ẹ ṣe jẹ́ kó parí díẹ̀ yẹn, àwọn ò tí ì ṣe doggy.
Ah, mo gbọ́rọ̀ ẹ ṣọ́ Sister Debbie, tó rẹ́rù ń bà mí.
Àwọn ò tí ì ṣe àánú, wọn ò tí ì ṣe doggy.
Wá jọ, mo ń lọ jọ fún kí ni oní story wọ́n ẹ ṣáà ti débi tẹ́ ẹ lọ.
Bọ̀dá mi, mo fẹ́ fẹjọ́ pa yín ni, mo ti débẹ̀ bẹ́ẹ̀ ni, a máa sọ̀rọ̀ behind the scenes ah. Làgàtà, ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ ni.
Ah, mo ti wo movie yẹn lọ, mo rò bí apá two wà ní.
Mo movie wo lẹ̀ ń wò? Mo rà àlá tí mo lá fún yín ní movie. Ẹ kú àtàárọ̀.
Brother mi.
Yes sir.
Expander, expander.
Ẹ jẹ́ kó nílé padà lọ sùn, mo wà interested ní case yẹn.
Wọ́n nílé, wọ́n ní kó tún lọ mú gàrí ẹ̀kan sí i, kó padà lọ sùn.
Ẹ wá dé expander lọ, expander jẹ́ mọ̀ pé ẹ wà nú àwẹ̀, ẹ má dá sọ̀rọ̀ wa o, ṣé wọn ẹ jẹ́ ó dìrọ̀lẹ́ kẹ́ tó dá sí.
Onílé ò gbádùn rárá rárá.
Expander ló wà interested lórí case yẹn lọ́tún yẹn sùn lábẹ́
Please, everybody, let's power tap.
Yeah.
On the 22nd of March, Olórí Ẹbí's birthday. Ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ jẹ́ ká fi sọ́kàn. If somebody can stood up among us, which is Lagata, God bless you, and say wípé, "Ah, ẹ̀gbọ́n mi, ẹ máa bọ̀, mo fẹ́ celebrate yín, mo fẹ́ ká celebrate yín." Màá fẹ́ bẹ̀ gbogbo àwa tá a tẹ̀lé olórí ẹbí náà, ẹ jọ̀ọ́, on the 22nd, olórí ẹbí's birthday, let us come together and celebrate him. Anybody tó bá dẹ̀ ní nǹkan tó fẹ́ fi assist àbọ̀ fẹ́ ṣe fún wọn, please, you can contact him, send him a DM, or you have his account number always. Kò sí nǹkan kan, Zenith wa yẹn náà ni, kò sí nǹkan kan, òun náà là ń lò, Zenith wa ni, ẹ bá wa fi sí to support olórí ẹbí. Thank you so much. And that same on the 22nd is Onile's birthday. Please celebrate him. On the 27th of March is Ogbeni Lagata's birthday. Please, he has shown love and let's show him love in return. 27th for him. On the 30th of this same March, kẹ́ mọ̀ pé àwọn March à ń bínú, is Mama T's birthday. Please, let's show her love. Sister Debbie has had her own. That was on the 3rd of March. Àwọn ọmọ March àpọ̀. One of our fan is also having her birthday on the same 22nd. No one knows tomorrow. Happy birthday in advance. God bless all.
23rd. Angel náà 23rd.
Oh, Angel_keys. 23rd is your own birthday. Happy birthday in advance. I want to wish every March celebrant happy birthday. Ọdún ayọ̀ la máa ṣe. Ah, ẹ̀rù kọ́kọ́ bà mí, mo rò pé Dami, kí lorúkọ tìyà tí eléyìí tó ń gbéyàwó làǹdẹ̀ kiri yẹn ló send message. Mo wá rí pé kò ń ṣòun irọ́, Dami Gold àbí kí ló ń jẹ́. Mo wá rí pé Damilọ́lá Christiana lélẹ́yìí. Mine is on the 24th. Happy birthday in advance, Damilola Christiana. God bless your new age. Thank you so much, everybody. Please contact Olórí Ẹbí to support him. God bless you. Let's power tap and our gifters. Ẹ tí ẹ ṣáwà wa wípé oṣù wà láwà yìí. God bless you all. Ẹ ṣé, ẹ kú gbogbo gbà gbogbo. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Love you. Bye bye.
Bye.
Mi ìbínú pé látijọ́ tẹ̀ tí rí mi, ẹ̀ yọ òdo kúrò ní orúkọ mi lénìí o, kò sí wàhálà o. Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ bá mi yọ òdo mi kúrò, ẹ̀fọ́dọ̀ mi lẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ bá wa pa Làgàtà ní sẹ́ẹ̀. Làgàtà ní
Lagata fi ó fi gift shut up mouth ẹ.
Thank you, thank you. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tí wàá tẹ́ béèrè mi, ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé o, mo rọ́wọ́ yín, mo rí àdúró tì yín o. God bless you, everyone. Mo busy láti join ni o, ẹ má bínú, ẹ má bínú. Thank you, everybody. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tí olórí ẹbí, tẹ́ ẹ̀jẹ̀ kan tẹ́ yín náà ò ní tẹ́ o, ẹ ní tẹ́ ní tìkà láṣẹ Èdùmàrè o. Gbogbo ohun tẹ́ bá ń dánwọ́lé á máa yọrí sí rere o, àdúrà yín á máa gbà o lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́ kọjú oore sí, oore á bá yín níbẹ̀. Gbogbo ibi tẹ́ èrò kan oore sí, oore á wá yín wá, oore á fi lé yín ṣe bùgbé o. Ẹ ṣé, àdúpẹ́ olórí ẹbí. Thanks for all you do and thanks for your patience. We appreciate you. Bí nǹkan Ọlọ́run ti fi yín ṣe orí lórúkọ Jésù, ẹ̀ wá ní dìrù. Ibi tí àwọn ẹgbẹ́ yín ti ń náwó, ẹ̀ wá ní bá wọn ná ojú ń bẹ̀. Orí tọ́lọ́run fi yín ṣe yẹn lórúkọ Jésù, wọn ní fi yín tẹ̀lẹ̀. Ẹnikẹ́ni tá a bá bí nínú obìnrin tó bá láwọn dìde ogun, tán dìde ìbànújẹ́ sí wọn lórúkọ Jésù, ogun á kọjú sí wọn, ìbànújẹ́ á kọjú sí wọn lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́ ẹ̀rọ kan oore sí àti ibi tẹ́ ẹ̀rọ kan oore sí, oore á wá yín wá. Gbogbo ẹ̀yin fans olórí ẹbí lókè nírìn àjò nílé lóko, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o. Ayọ̀ ló máa máa jẹ́ tiyín o. Gbogbo ibi tó kù nínú ọ̀rọ̀ yín tó ń pa yín lẹ́kún ní kọ̀ọ̀kọ̀ lórúkọ Jésù, Ọlọ́run á sọ di ẹ̀rín. Ẹ ṣé, àdúpẹ́ o. God bless you all. Làgàtà ní sẹ́ẹ̀.
Thank you.
Làgàtà, thank you, my bro. I appreciate you everywhere, everywhere you go. Làgàtà ni, thank you.
Tó bá dọ̀la lágbára Ọlọ́run, máa tún jọ ní apáde lọ́la lágbára Ọlọ́run.
Yes sir, ó dàárọ̀. Sister Mariam, Shexy, Mama T.
Ẹ máa bá ṣe tí ń lọ onílé. Ẹ máa bá ṣe tí ń lọ.
Sure, Sure, sir.
Yes, sir.
Sister Debbie, Ọ̀gbẹ́ni Lagata ti dàgbòrò rú.
Láfíà lẹ́wọ̀ sir.
Ó dàárọ̀.
Dàárọ̀.
Yes sir.
Bye.